You no go die, you no go quench. I get some man with a gentle character. Ken, you are welcome, oh.
You are welcome, oh.
Nicholas, you are welcome, oh.
You are welcome, oh.
Collins, you are welcome, oh.
You are welcome, oh.
Nicholas, you are welcome, oh. Ṣe
You are welcome, oh.
Collins, you are welcome, oh.
You are welcome, oh.
Ẹ bá mi tọ́jú gentleman Ken. Ken, you no go die, yo. You no go quench, yo. I will say make you die, na you go die before you.
You no go die, yo. You no go quench, yo. I will say make you do, na you go die before you.
You no go die, yo, Ken. You no go quench, yo. Na we say make you die, na you go die before you.
You no go die, yo. You no go quench, yo. I will say make you do, na you go die before you.
Ẹ bá mi tọ́jú Nicholas, gentleman with a gentle, gentle character. Ken original, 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 original Nicholas, oh. Nicholas, you no go die, yo. You no go quench, yo. Na we say make you die, na you go die before you never get.
You no go die, yo. You no go quench, yo. I will say make you do, na you go die before you.
You no go die, yo. You no go quench, yo. Na we say make you die, na you go die before you.
You no go die, yo. You no go quench, yo. I will say make you do, na you go die before you.
Peter, Peter, ọba náà. Peter, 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 ọba náà ṣọlọ́dúnmẹ́. You go dey see money dey use o. Peter, Peter. Ọlọ́lá mo bá ròde o, gentleman gentle character. Àwọn tí ẹnjìníà mi ò tó sáàkà ẹ̀. Ó jábọ̀ rẹ̀ wọ́n o. Ẹ̀dájú kọ́lísì kọ́lísì ọba náà. Kọ́lísì ọba sọ́jú o. Kò ṣe. Ẹ̀tọ́jú kọ́lísì kọ́lísì ọlọ́lá mo bá ròde. Ọ̀yà when the spirit of the Lord is upon my soul.
I will dance like David dance.
Collins, a gentleman gentle character. When the spirit of the Lord is upon your soul.
You will dance like David dance.
Collins,
You will dance, you will dance, you will dance like David dance. You will dance, you will dance, you will dance like David dance.
Ó yá bàbá nígbà tí mo rí mo ṣe tó. Bàbá nígbà tí mo rí mo ṣe tó. Ẹnjìníà Ìgbòkó ẹnjìníà bàbá nígbà tí mo rí mo ṣe tó. Mo wà sọ pé ọpẹ́ ló yẹ ọba sóbì
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ tó.
ọba sóbì.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ tó.
Ọlọ́lọ́lọ́lá.
Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ.
Àníṣe èrò ọ̀tá ṣáàdì kí n ti ìgbàgbé. Ṣùgbọ́n Ọlọ́run mi kò gbà fún wọn.
Tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. Mo wá sọ pé ọpẹ́ ló yẹ.
Ọlọ́láyé mo bá ròde. Ajinano sakare gentle my gentle character. Ẹ̀rọ máa pọ̀ mẹ́yìn Jésù mẹ́. Iye bá wà wọ pé ọpọlọ. Ẹ̀rọ máa pọ̀ mẹ́yìn Jésù mẹ́. Iye bá wà wọ pé ọpọlọ. Dọ́pọ̀ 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 bàbá. Wọ́n sọ
Jehovah.
Wọ́n sọ
Eno
Iya music manana.
Music
Òkúta náà gbọ́dọ̀
Àyìnbó yìí wẹ́sẹ̀ wé gbìmẹ̀ ò sàmẹ́.
Mẹ́ga zunu gàgbé yà ó.
Ọmọ sẹ́mi yẹ kọ́ sọ́kẹ́.
Ọ̀sàgà wẹ̀sẹ̀ nàmá.
Ọ̀kẹ́ kìnnìún kọ̀wé náà.
Ẹ̀gbọ́n wọn kẹ́nu ẹ̀ wò.
Desire.
Thank you, Professor Oni, for playing your song.
Thank you, thank you, thank you. I've been waiting so long.
Spectacular music from the legendary Professor Ajibola Olalekan. Distinguished ladies and gentlemen, let me specially welcome you to this celebration of life, the life and times of our father, in whose auspices we gathered here, Mr. Felix Akoma Evbuoman. Ladies and gentlemen, it is appointed unto man at a point to be born, and it is also appointed unto man a time to answer the call. Today we are gathered not to mourn like unbelievers, but to submit totally to the will of God for the life of our father, because the Beninese have a parables that say, Enobiemawu Tofia. And so from 1942 to 2020 was a privileged moment for our father to live. And so right now we will start with prayers. Prayer is the key. In thanksgiving to God for the grace to have had a fellowship with Mr. Felix Evbuoman and to commit his children, his grandchildren, into the hands of the Almighty. And everything we will do here today, the food, the drink, our dancing time, that the glory of God will be made manifest. May I at this point respectfully invite our Spiritan, An extraordinary minister of Holy Communion from our parish of St. Joseph's, Mr. Chris Ahimia, to give us the opening prayer in Benin language. Ruda Amaze Woma Awi. Evie donu zomo wa bebi nege hae. Wa bohia wa bitota. Runderima Felix Ewoma no salobo atie. E ozeri masikoko. Na ya gbon salobo ye dagbon e. Na ya mo imono se ayo wa. Kete ki maya fe osebi yoma. Wari lao ni ma yerosu emona. I like to appeal to all the children to please step forward. Hold your hands together with your father, your eldest brother, Engineer Nosakhare Evbuoman is now your father. There is no police boy. Every police is a policeman, whether married or not married. For the grace for God to give Nosakhare the wisdom to lead this family and step into the shoes of your father. Their mother, Mrs. Faith Ehiozogie Bazwaye, please come. Engineer Nosakhare Evbuoman, please come. Mrs. Osarime Otasowie, please come. Dr. Omuye Evbuoman, together with your spouses, please come together to the front here. Remove your caps. Hold your hands together. As the rest of us, we stand to our feet. You stretch your hand. You stretch your hand towards these children as we commit them into the hands of the Almighty. Please come forward, come forward. Come, come, come this way. Back the musician. Back the musician, face the people. And then the man of God here is going to pray. On both sides of your father, some on the left, some come this way. No, sir will be at the middle. Why so this is now your father. Yes. Hold your hands together. The Bible says one will pull 1,000. Two will pull how many? 10,000. But if they do it individually, they will pull 1,000, total two. But if they commit God and unite, God will give them additional 4, 4 extra to make 8. So there will be abundance. Remove your caps. Now you want to hold your hands together. All of you, hold your hands. Hold your hands together as we pray. The usher with the phone, I hope you are snapping this.
Eteniga wa gima kpagbe na nerun. Ma nerun na beni osanera komo kebi no hwan. Obu yo bito an kuta te bite ne gwogo ma pon ma rowe. Ona yewe serio una gba oge ma ni mami edene. Ma vie ba so no gbera ma na hiore wo wie na. Runda ugie na we to buwe we mama yotone. Una be gi ma do gbe buye ma na edene. Ni ma do ri pon me nu e. Ye edagberi ma nu we tie adie gwawe. Erima Felix Akonwa Evbuoman. Ma pon won ye dagbon no yin. Ma pon won ye mo nu ya we se. Obi yo bi to an. Ima iwi do gbe buye ma na nia. Ma emi anu la ho. We do gwi ma dia na mi we oge ni ma hia do we dene oga eno gba. Do to bo we sofure yo. Egi ma mi ku gbe, egi ma mi ku mu. Obu yo bi to an owe ni ma ya se ma na egeri ma un fua. Ege su ne wo bi do la ma po do gwi ma dugie na. Ma emi ababa nu la ho. To bo we do mi agba dia ma na. Na mi we ogi mi ya fe ni ma hia we dene oga eno gba. Ni ma we do le pa e we ri pon we ni we lo bi Jesu Kristi na mi wa fa wa. Obi yo bi to an. E mo no ya we se ma emi anu la ho. Uto bo we gba oge yan. Runda we no sa no rekete ne buan o wo pa o e ti gba oge ma. Ma emi a dori ofure niyan, dori alagoda oniyan.
Dori egbe rame niya. Tobo we gba ogiyan ní abe tọ yẹn be tọsẹ rí yan tọsẹ yíyan. Beni Jesu Kristi na mi afama. Obi obi to an. Ma ni be re dogun ya dugi na be dende. U be dolo wi ma yi ni ma. Ma khian ugi ma be so wa wo fún egbe. Beni Jesu ọba atọpẹ e.
Can we give Jesus a round of applause? Stay where you are, children. Stay where you are. Engineer Nosa is going to give the welcome remarks on behalf of his children. Please listen to him. The wisdom of God is already upon him. Irima, we
Good afternoon, everybody. On behalf of Mr. Felix Evbuoman's family, we want to welcome you. We want to thank you for joining us. We want to thank you for everything, all the support you've given to us. We wish to do our best to make you comfortable. Thank you so much. God bless you.
Can we put our hands together for them as they take their seat? God bless you. God bless your children and bless your generation. Our father lived for 78 years, and it is not by power. For those of us that are not up to 78, if you know you want to live up to 78 and more, appreciate Jesus for what he did for our father. May God grant us our request in Jesus' name. I like to run through the biography of the life and times of the man of the moment. And after the biography, we'll have a snatch of music where the Evbuoman's family will open the dance with all the children. And after the Evbuoman's family, landlord and landladies, parishioners of St. Joseph's, friends of their father will also dance with all the children. And thereafter, we shall invite the children one after the other to dance with their in-laws, their friends, their well-wishers. But it's instructive to place on record the life and times of our father. Mr. Felix Evbuoman was born on the 23rd of April in 1942, was called to glory on the 19th of August, 2020. And if you do a simple arithmetic, that made him 78 years. He was the son of Pa Osaigbovo Evbuoman of Igbisama community in Oredo local government area of Edo State. And the mother, Madam Amenagawon Elesoma Evbuoman Ni Egage, from Iguosula, Evbuoman Ni Egage from Iguosula community of Nhwade local government, both of Edo State. You see why it's important to state the local government you come from. You are able to trace your genealogy, your roots. Let your children know where you come from. We had a case of a young lady. She was in the university, and she was among the three contestants of Miss Nigeria. After over 36 candidates and contestants, only 5 of them made it to the first 5. And 2 of these ladies were from Edo State. Please put your hands together for our ladies. It means Edo people are very beautiful. Out of 36, Edo had 2 over 5. And we made up our mind that there is no way Edo will not be the reigning queen. But it is important for the contestant that beauty and brain is important. That you are beautiful is not enough. You need a little wisdom. You need some intelligent quotient to complement your beauty so that another part of your body does not suffer for too much.
Ladies and gentlemen, on the day of that event, the grand finale, it was held in Nicon Hilton, Abuja. I was also the MC, and I made up my mind that this, my two sisters, at least one of them will be the queen. And so when it was time to ask questions, I decided to ask them very simple questions. Look at what I asked. I said, you are from Edo State? She said, yes. And I asked, how many local governments do we have in your state? Correctly, she answered 18. And that gave her 20 marks. She needed another 20 marks to make it 40. And that would have been the end. And I asked, out of innocence, out of those 18 local governments you have in your state, which of them are you from? And she said she's from Uhunmwode, the local government area. And this was exactly what gave her away. Those people in Abuja don't know how to pronounce it. But those of us Sabi among us that we are from Edo State, we now started laughing. And then the man that was in charge, Senator Ben Murray-Bruce, now asked, why are they laughing? And then somebody said she did not pronounce it very well. And I asked, what was she supposed to say? And they said she was supposed to say Uhunmwode. Is it Uhunmwode, Uhunmwode, or Uhunmwode? Is she correct to call it Uhunmwode? And that was how she lost out. She ended up as second runner-up. And then the second girl that was Benin, I thought she was going to help us. And I invited that one, haven't listened to the correction. And I said, are you also from Uhunmwode? She said, no. And I said, which of them are you from? She said, I'm from Ovia Noit. The one of here, Ovia. He said, Ovia no eat. Ladies and gentlemen, let your children know where they come from. And that is why we also advocate when your grandchildren come on holidays from America, from London, from Canada, let them greet you in your dialect. Your grandchild cannot see you in the morning and say, hi, grandpa. Hi, grandma. It is not civilization. It is stupidity. Teach them how to greet Labo, Lagiete, Laveze. And they will learn. These children are very smart. If you teach them in 3 days, they will learn how to greet in your dialect. Ruda Amaze Woma, what's new? Osi eni na ti oteme ba Chris no bi ahimie. No yerus we mavedo. We ma mi age nine nine magaru we. Wa we gbe gbobo ne off we gbe. Okeke nagaze woma. I admonish people, even if you can speak British and Queen's English, your language is important. We are trying to park just now, and then the security man told the woman in my front, Madam, move back, reverse so that you can park very well. And the woman got angry. Move back, move back. Where do you want me to move to? I cannot move backer than this. Backer than this. If you cannot speak English, please speak your language. And I said that was not enough. As I entered the door, I saw a young man calling a young girl in front. Osaro was calling Osaretin, and Osaro said, Osaretin, Osaretin, how are you? I came to your house. You didn't dare. Why am I Osareti as when here? Or where were me? Were me not here? How can you say you came to my house? I didn't dare. Pay school fees for your children is very important, so that what happened in Zenith Bank will not happen every day. We went to Zenith Bank and then the woman was in my front. The cashier asked the woman, Madam, you want to pay in? She said, yes. The cashier said, which denomination have you? The woman said, I'm Deeper Life. Obesa. Can I continue the story? Obviously, everybody is on attention. Put your hands together for yourselves again. The Patriot Osaze Orere is my name. Ladies and gentlemen, the story of our father cannot be complete without mentioning this. He was happily married to our mother, Mrs. Mercy Ekiwa Evbuoman, for over 45 years.
If your father and your mother have helped you, you don't have step brother, you don't have step sister, you don't know what God have done for you. Step brother, step sister, agatamuwa, even no see the wona, egage. Mani ruwe ma even a year. Oh, be that mo be yeme. Why ga mi boni? Our mother was patient. But my baby be bury musi e bury ye na ge ku, oye na ge marriage. Amatage ibi ye mo radiant. My a uniform is green and yellow. Ibi ye mo radiant. Our uniform is blue and white. Agati agama dombraya agama no ga gbebe dia. Ati no wa ma gbe no ga gbebe dia. Ati DJ no ga gbebe dia. Eya e wa hin zigi zigi. Ona e wa tuo ge o wa gbejita para parara. Ege no ya gbe parara ege ni ma ya tie biography obonoke. Ma ya da me ho eh. That is, look at the children, very organized. Please clap for them again. Wọ́n beg condition wà fúre. E ya ye wana wana, e ba e ga e ba e ready ne. No ya gi rio e agi he. Eh ge na ya gboligi awi mi owo wa de fún awode, imoto no mi owo de gori awode, egboni ro. It is good to be organized. And if you are like me that have step brother, step sister, continue to pray for unity in our family. Ruda or maybe not year. They were married for 45 years, no divorce until God called them. Can we clap for them again? That is how it is supposed to be. No. Marriage is the headquarters of ministry of offense. If you know you cannot tolerate nonsense, don't get married. Stay alone and don't complicate another person's life. You must tolerate each other. In conclusion, ladies and gentlemen, as a young child, he lost his father at an early age of 4 years. 4 years. That did not stop him from becoming who he is supposed to become. Omari Oji, Omari kidnapper. He was focused, solely depending on his mother for the welfare of himself and his sister. Their education was a luxury. Pa Felix Evbuoman attended Ebenezer Primary School, UNA, in Benin. He got admission into Modern Trade School for Secondary Technical College in Effurun, Warri in Delta State. He further acquired the City and Guilds of London Institute diploma certificate in electrical engineering. He started a clothing business during the Nigerian Civil War and later joined the services of the University of Benin Teaching Hospital in 1972 and retired meritoriously after 33 years of service. Can we clap for him again? The mother was there. Clap for the mother again. Nigerian women, it shall be well with you. I know many mothers that are not able to buy Jeep because of their children. They are not able to buy the clothes they like because of their children. My prayer for you, you shall live long to reap the fruit of your labor. If you know your mother is the best mother, clap for your father. I should repeat myself. If you know your mother is the best mother on earth, clap for your father. Your father chose your mother for you. I don't know why the women are always winning the men. You know, as a father, you cannot compete with your wife in the presence of your children. You will always lose. I now discovered the reason now that I'm a father for over 10 years. Why does children love their mother more than their father? Something is important. The man is struggling on how to build house, how to pay school fees, how to feed the family, how to fuel the car, how to repair the car. When it is time, the children will still love their mother no matter what, because of biscuit and sweet.
Money, no, that is the bribe. Nigerian men, keep buying something for your children. If you go to a party like this, you give a Nigerian woman 5 Alive juice. She will not drink everything. She will only drink 2 Alive and go home with 3 Alive for the children. Don't let it surprise you today by the time we close inside their big bag to see Amstel Malta. Don't be shocked to see chicken wrapped with cellophane. And if there's no cellophane, they sacrifice their handkerchief. When the children say, "Mommy, they, oh yo yo," they deliver. Oh, for why I beg iye no ege no ame ya gbomo. But I daddy ya ma understand ya. Eh, gwalo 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 gwalo. Wa hia wa de mi ropa. Aga eso wa domo no mo kia ki tutie iye. O eti we baba bo kia fo. O wa le mi ya ri wo wa. Na ya fa no ko. And you know, this is the ideology for children at old age for fathers. You see a son in America, when he's calling the father on the phone, maximum 2 minutes, 30 seconds. Question and answer. How are you? Fine. How is everything? Fine. How the children? Fine. How work? Fine. How everything? Fine. Bye-bye, sir. But don't get the money 30 minutes I hear telephone. A phone he got on. Aga you wa aye palo, aye palo, aye yeko wa aye gwa. Relationship. Nigerian men, I want to beg you. Because nowadays, a lot of men are suffering at old age. Their son in Canada will give birth. They will bring ticket for only mommy to come for Omugwo. And by the time mommy spent 3 months in America, a 3 months in the America, a baba rowa, agi temba ne your bagi no ya back. And before the end of that 3 months, Osakpama nore USA, on the pie, iya iwa pa Canada or the USA. Oni kefo imae na hwe nore London, oni wa de pie, iya wa pa America or the London. 6 months, e baba wa ro wa yan pa be here. Oh, is there a bole, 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 bole? Oh, do you have Nigerian men, please change so that they can send 2 tickets. If your wife is bathing the baby, can you not arrange pampers and powder? No, wife back by the pepper soup no le lomo here. Eh, wife back by boy. Ladies and gentlemen, finally, before I invite the family to open the dance, our Papa, Felix Akonwa Evbuoman, after retirement, many of his colleagues testified of his diligence, meekness, and honesty in discharging his duties. He conquered a lot of challenges during his lifetime on earth. Most especially was his critical health that he battled for over 40 years. He was a dedicated Catholic with high enthusiasm in participating in most of the activities in the church and the passion to promote Christianity. God blessed Papa, most especially with caring and interpersonal relationship. He expressed love and care at the slightest opportunity to everyone he encountered. He was fair to all and extreme lover of peace. He will be greatly missed by all who encountered him because of his kindness, loving humility. He survived by 4 children. Mrs. Eizoge Bazwaye, clap for her and her husband. Engineer Nosakai Ewoma, clap for him and the wife. Mrs. Osareme Otasowie, clap for her and the husband. And Dr. Omuyi Ewoma, clap for him and the wife. And together their grandchildren is enough to form a local government. And they are still counting because many more will still come. May his soul continue to rest in peace. Having said this, ladies and gentlemen, it is time you are eating, you are drinking. We are now going to invite the Evbuoman's family to open the dance. But I'd like to make 2 announcements. Number 1, please do not spray monies on their forehead.
Your money should be sprayed on the floor. There's raw carpet on the floor, so the money will not stain. Number two, as you are coming to dance with them, take care of your personal effect. Number one, take care of your GSM. If you are wearing Boba Shokoto, don't put your telephone upstairs. Transfer them inside your Shokoto. In case you Mazobo. Nuwaya Mudiane Mona wa wesi. Erima Enogie wa ito wikpe. Enogie, it was a wa talk mesa wesesa. We also appreciate our father, Sir Fred Uwa Akpata, Kowuha and Lady Philippa Akpata, wa wesi. Wa Poboni ana. Ẹgbẹ́ wọ́mà wa wesi lè gbé mọ́nà. Wa rí làhọ́, nuwa dólé lè mọ́nà zugie do. Ẹsẹ̀ nuwa máa ewu ẹ̀ ọ́ sẹ́ wa làhọ́. Now we are inviting Professor Olalekan Ajibola to give us music for the family to open the dance with all the children.
Awade wani ẹ̀dọ̀nù sọ́mọ. Awade wani ẹ̀dọ̀nù sọ́mọ. Ẹ̀gbọ́n mọ́mọ́ ni mẹ̀yà gàgà wò ó. Awade wani o ẹ̀dọ̀nù sọ́mọ. Iye kéré
Iye Sango.
Wàhálà ní àánú wa tó gbé awé mọ́ wò ó. Awade wani o
Ẹ̀dùn sọ́mọ.
Awade wani
Ẹ̀dùn sọ́mọ.
Engineer no sa no sa no sa sa e. Ẹ̀wọ̀n máa mi wò ó. Engineer no sa no sa ẹ̀wọ̀n máa mi wò ó. Ẹgbẹ́ náà lè gbé lánàá mi. Ẹ awade wani
Ẹ̀dùn sọ́mọ.
Ẹ dájú captain ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò. Captain ó ṣe dáadáa. Awade wani
Ẹ̀dùn sọ́mọ.
Ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò máa wo lẹ̀rọ ṣé mo dúpẹ́.
Doctor, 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 Omuyiwe o, Ẹ̀mọ́mà, doctor, enemy of gonorrhea. Àwọn àdéwádìí. Lele, lele, lele. No my woman, me go. No my woman, me go. No my woman, me go. Ẹ̀mọ́ mi ní mo ṣe ọ̀sùn yé. Mega yẹrẹ sẹ́nu ìsáhùn mẹ́. Mrs. Osasene, expensive. Ìgbà yẹrẹ ọkọ̀ mẹ́fọ̀ lọ́dọ̀. Ayẹmọ̀sẹ̀mẹ́, ọgọ́gọ́ mẹ́yẹ, ìjọsìn mẹ́rẹ̀ mẹ́ o, wẹ́sẹ̀ mẹ́gbẹ̀mẹ́, wẹ́sẹ̀ mẹ́gbẹ̀mẹ́ o. Mega yẹrẹ sẹ́nu ìsáhùn mẹ́. Ìgbà yẹrẹ ẹ̀kọ́ mẹ́fọ̀ lọ́dọ̀. Ayẹmọ̀sẹ̀mẹ́, ọgọ́gọ́ mẹ́yẹ, ìjọsìn mẹ́rẹ̀ mẹ́ o, wẹ́sẹ̀ mẹ́gbẹ̀mẹ́, wẹ́sẹ̀ mẹ́gbẹ̀mẹ́ o. Ikú wẹ̀rẹ̀ òjò yẹn mọ́. Mrs. Emoma, iye náà wà wò wọ́n. Òwe mú jáwọ́ tán náà mọ̀nà dé o. Gẹ́ẹ̀mẹ́ kí sẹ́tì soso. Ìsọ̀sọ̀ lẹ́yìn o, ìmọ̀ mi, ìmọ̀ mi o, ìwé lè mọ́ sọ́dọ̀. Honorable Erosa, Agbọ́nifó mẹ́ta rí. Ọmọ àtọ̀ságìrì náà dógó bá dẹ̀mẹ̀ dóyún. Erosa, Honorable of our time, you don't go there, you don't go quench láíláí. Agbọ́nifó, ẹ bá mi kí Honorable mẹ́ o. Sìrẹ́gàwé yà wíwá náà bọ̀ wá. Honorable Erosa, gentleman, gentle character. Sìrẹ́gàwé yà wíwá náà di mọ́tò. Sir Dr. Edebo. Sìrẹ́gàwé yà wíwá náà wẹ̀ wẹ̀. Honorable Sir Dr. Edebo. Sálọ̀bọ̀lọ̀ mo tún ti mẹ́rin lòdò ó yá ká bàbá. Honorable mẹ́mẹ́ Ọlọ́láyé mo bá ròde máa bá mi gbé ṣọ̀rọ̀ nígbè nígbè gbèrè gbèrè gbèrè.
Sound Egbenimose Egbewoma Wawese. Special thanks to the Ewova's family for that show of love and show of solidarity for the children. God bless you all. Let me at this point welcome specially Dr. John Ebima Ogbeide, a former chairman of the Edo State Hospital Management Board. We appreciate you, sir. We thank you and your wife. We thank you and your family. We also, in a special way, appreciate the wife of my Lord, the Honorable Justice J. Archer, Mrs. Christy Archer, Holy Spirit in us. We appreciate you and the entire members of the Holy Spirit Society. We also like to appreciate Catechist and Mrs. Tony Omas, and Catechist at St. Joseph's with the wife, Mr. Legogie, ever sonorous. Thank you very much. Lady Ogunsuyi Iyenimose, thank you very much for also coming to be with us today. Mrs. Ikebo, the wife of our Colonel, thank you also for being here. Mrs. Tessoa Iyeniye Iyenoegenoana Yapomo Iyokukomo, thank you for your presence here. Straight away, Sir Matthias Ogunsuyi, we appreciate you. You came at the right time. We welcome you. And of course, Mr. Friday Utasowie Iyarogayo, thank you for being here, West sir. Ladies and gentlemen, at this point, so we don't keep you longer than necessary, happiness is a choice. You don't need a million in your account to be happy. Choose to be happy. And at times when you hear the stories from this country, it's enough to steal joy. Some people said the Nigerian populace went to open the warehouse and collected their property for COVID-19. Some are for, some are against. But the point is, let peace reign. The peace we are looking for is within. Somebody said he went to Kogi State and bought egg roll. After the first bite, she discovered it was garden egg that was inside, and he returned it. And the woman said, what did you tell me you want to buy? He said, egg roll. What did you say there inside? He said, garden egg. He said, forget the garden and eat the egg. When next you want to buy, specify. Fowl egg roll 150. Garden egg roll 100 naira. How much you pay? He said 100 naira. He said, now that one your money carry. Via Boyeni. They say police are on working strike. At Etete, vigilante caught armed robber on Tuesday, and they took it to police station. Police said, make una carry and go ask. We don't get where we want put her. Yeah, do police station. Why when anybody you The Lord will protect us. Christmas is coming. They say tin tomatoes of Yanganga. They say small tin tomatoes of 15 naira is now how much? 150. Even if it is 500, God will provide. Any police station in Warri, Delta State, they stole the DPO telephone inside the police station. Who will DPO call? Yeah, do a telephone or a DPO. And your phone will lose. You are going to call DPO. Who will call with the DPO? They say the latest DPO of Ugbeku police station is Osaro. I went to Wayati Osaro. As I speak with you now, Osaro is in police detention. Or we are DPO. Or we wala wo wa yo hobby. Ani ati aswana aswagile. Eye begwe. Wo eti to the police station. Mama mo remember na ye we DPO. Ube you are the mamule una we na ga video we.
Home trouble. But I'm happy to announce to you that that small boy they arrested at Ewotubu, he saw the police uniform near the school gate. He picked the uniform and put it on. And he said he's going to be the latest IG. 11 years old boy. Yesterday, we were able to secure his bail free of charge. Edo Civil Society did that for that 11 years old boy. But DPO Osaro, you know, carry your load by yourself. You are of age. Once you are above 16 years, you are of age. Anything you do, you bear it. But because that boy, Christian, 11 years old, is a juvenile. And we call that juvenile delinquency. And so we thank our police commissioner, Kokumo, for releasing that boy unconditionally. But for the rest of us, maintain peace in your locality. This is the time to be discreet. But God will save us. I want to invite all the friends of our father, parishioners of St. Joseph, landlord and landladies, Holy Spirit Society members, all those who knew Papa, Papa's friends, they are here. Come and dance with the children. And after this one, we are going to invite the children one by one, together with their friends, together with their well-wishers, to dance. Music from legendary Professor Olalekan Ajibola. St. Joseph's Catholic Church. Glory to Jesus. It is time to dance.
Heavenly Lord, your name is excellent. Your name is wonderful. Your name is beautiful. I worship you, Lord. You are marvelous. You got the whole world in your hands. You got the whole world. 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 Oh, Heavenly Lord, you are wonderful. You are great. You are marvelous. I worship you, Lord. You are mighty. You got the whole world in your hands. You got the whole world. You got the whole world.
Draw me nearer, nearer to thee, Lord.
Draw me nearer, nearer to thee.
Draw me nearer, nearer to thee, Lord.
Draw me nearer, nearer to thee. My songs every day. Father, draw me nearer. Draw me nearer, nearer to thee. My songs every day. Father, draw me nearer. Draw me nearer, nearer to thee.
Dọmọ Maria. Iye náà USA, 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 oh, iye dọmọ dọmọ.
Dọmọ Maria, iye Nọyaẹnmwa, uwẹse, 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 o iye.
Dọmọ, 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 dọmọ Maria. Uwẹse, uwẹse, o, uwẹse, o, iye.
Dọmọ Maria, iye Nọyaẹnmwa, uwẹse, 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 o iye.
The things your father cannot do, things your mother cannot do. There are the great things he has done for me. What a marvelous God. What a marvelous. He used to do marvelous things for me. Yeah, yeah.
What a marvelous God.
Ẹ bá mi kí àǹtí Yétúndé, màmá Ọlálẹ́kan máa wọlé ọmọ ọlọ́lá.
Wòlíì nìyẹn o.
Ọmọ kérúbù ni mi ò lè gbàgbé títí láláyọ̀.
Ó ṣe.
Wọ́n gbọ́ wípé ààbò Olúwa tó ní. Làwọn ẹgbẹ́ bọ̀rọ̀ mọ́. Sóhun tó lè ṣe wá. Lára
Mẹ́ta lọ́kàn.
ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwa máa rí ní sí ni. Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà, àwa máa rí ní sí ni.
Sẹ́ni tí rí bí o. Akiri bí ọlọ́fà. Bàbá tó lọ́rùn wáyé, máa jẹ́ káyé rí ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà, àwa máa rí ní sí ni. Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà, àwa máa rí ní sí ni.
Jẹ́ kí rẹ́rẹ̀ jẹ́ o. Jẹ́ kí rẹ́rẹ̀ jẹ́ o. Bí mo ṣe lọ, bí mo ṣe bọ̀ láàrin ayé.
Jẹ́ kí rere jẹ́.
Bóyá music mọ̀nà.
Thank you very much, landlord and landladies, and all the friends of Papa. Let me specially welcome Lady a woman, LSM, ever beautiful. Thank you, the wife of our doctor. And of course, former NMA chairman and the wife, Doctor and Doctor Mrs. Ima Osagbovo. Please put your hands together for him. At this point, we are going to call the children one by one. In the next 20 minutes each, together to come one by one to dance with their friends. And so we're going to start by inviting the first son. And after the first son, the first daughter. And after the first daughter, we will continue in that order. We understand that this year, children have been out of school for so many reasons. For about 6 months, COVID-19 did its own. And after COVID finished, EndSARS also ended schools for some days.
That one not tell.
But thank God, things are bouncing back. But we observed that as soon as the children came back to school, particularly those in Edo State, the mathematics was a problem. The teacher asked them, can you still remember your arithmetic? They said yes. And then the teacher, a National Youth Service Corps teacher from Akwa Ibom, asked, let me refresh your memory on addition before we go to the next. Who can tell me 5 plus 5? And somebody said, Uncle I, and answered 10. Clap for him was the next. And then who can now tell me 6 plus 6? Another one shouted, Uncle I. How many? He said 12. They clapped. And then the uncle now asked, who can tell me 4 plus 4? And one of them shouted, Togba. And the uncle said, what is Togba? All of them shouted, Ogbane.
And the uncle said, what is Ogbane? So I want to beg those in Ministry of Education only in Edo State. If they write primary 6 common entrance and the children write 4 plus 4 Ogbane, consider it as correct. Because Ogbane is English translation in Benin to mean 8. So any child that wrote 4 plus 4 Ogbane, is it wrong? I think Governor Obaseki will be very happy to change that mathematics in his honor. So at this point, we're going to invite the first son to open the dance floor. And after calling the four of them, if you have special club, association of friends that came later, and you want to dance again, because of Sir Fred Akpata, I will be here till closing time. We'll be ready to be with you all through. And so, Engineer Nosakhare Novie Woma Kose Kioma, why do little Mona Zugie do? Ruda Edowe Enobie Mawu Tofia. Where I in Nosakhare Umirane. I Yerus Mona. Friends and well-wishers, joined by his lovely wife, the wife's family, the wife's friends, to join renowned engineer of high repute, Nosakhare Evbuoman, to dance in honor of his father. Professor Olalekan, music.
Wọ́n ẹ̀gbọ́n òsàdéra. Wọ́n ẹ̀gbọ́n bàbá. Èyí náà wù lọ́kùnrin. Èmi náà wù mí gbé wọn náà. Wọ́n ní màgbọ́n òsàdéra. Èmi náà wù mí yé wọn mẹ́rin. Èmi náà wù mí yé wọn mẹ́rin. Ọkùnrin bá wà sáré lọ́wọ́. Ọkùnrin bá wà Jésù mi. Ọkùnrin bá wà bàbá o. Ọkùnrin bá wà bàbá mi. Ọkùnrin bá wà Jésù mi. Ọkùnrin bá wà bàbá o. Ọkùnrin bá wà sàmẹ́. Jẹ́sọ̀mọ́ ẹgbẹ́ ẹ̀dùn ẹ̀dùn ìdọ̀gbọ̀n wò. Ọlọ́lọ́mọ bá lòdì. Bíbí ti ẹ̀jì lọ. Ẹ̀gbà ẹ̀dùn ẹ̀dùn ẹ̀dùn. Ọ̀pọ̀ ọ̀sán wọn náà wí yàn wẹ̀. Ẹ̀jìnà tó sọ́kàrẹ̀ tó sá. Aláàjì Musa Musa Musa. Bùtì ẹ̀jì lọ. Ọ̀pọ̀ ọ̀sán wọn náà wí yàn wẹ̀. Bùtì ẹ̀jì lọ. Aláàjì Musa Musa Musa. Ọ̀gbọ̀n mẹ́gbọ́n wo sàmẹ́.
Ọlọ́lá mo bá ròde. Mrs. Adia Nogo mẹ́, Adia Adia ò ṣe. You no go there, you no go quench. Adia, Adia, Adia. Ẹ bá mi tọ́jú Susan, Susan. Onítẹ̀mí o. Mrs. Adia, Adia, ọlọ́lá gbajúmọ̀. Ẹ bá mi kí bọ́sẹ̀, onítẹ̀mí o. Ẹ bá mi kí Susan, Susan, Susan òrèkèlè wà. Ọlọ́lá gbajúmọ̀, ẹ bá mi kí bọ́sẹ̀ o. Susan, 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 ó ń tọ́jú mi. Bọ́sẹ̀ láti sátí, àwọn tí sátí connection. Oyè bọ́sẹ̀ náà dà o.
Olóríire dáadáa.
Bọ́sẹ̀ dà o,
Olóríire dáadáa.
oyè
Orí ló bá ẹ ṣe o. Ọ̀tá yìí máa yọ ẹ o.
Mrs. Albert Albert.
Orí ló bá ẹ ṣe o. Ọ̀tá yìí máa yọ ẹ o.
Ẹ tọ́jú Mrs. Albert. Albert Albert. Abọ́sẹ̀dé ṣènìyàn o. Àwọn tí sátí connection ni. Mrs. Taisia Oṣó. Ọlọ́lá gbajúmọ̀. Ó yá ṣe kí ọ̀bá ní. Mrs. Taisia ní tèmi o. Ẹni bọ́kú lọ́wọ́. Ẹni bọ́kú bá wọlé o. Ẹni bọ́kú ẹ ṣe kí ọba ní. Mrs. Albert orékèlè o. Ẹni bọ́kú, ẹni bọ́kú yóò. Ẹni bọ́kú, ẹni bọ́kú. Ẹni bọ́kú ṣe kí ọba ní. Beautiful lady yẹn ṣe. Ó yá ẹni bọ́kú, ẹni bọ́kú yóò. Ṣé bàbá lórí bàbá? Ẹni bọ́kú máa wọlé o. Ẹ bá mi tọ́jú Mrs. Ọlá ọjà o. Susan ṣé kí ọba di. Olúwa, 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 Olúwa. Susan, Mrs. Adia. Bàbá o. Mrs. Adia Adia. Ìyá ṣé kí ọba di. Ìwọ tó mú Dáfídì ọba kúrò láginjù. Ogun lọ sáàfin. Wọ́n ṣe tèmi. Orísun ayé mi. Orísun náà sàn. Ìgbà ayé mi lé nítumọ̀. Mrs. Susan. Sí ọ. Bàbá o. Mrs. Susan Susan. Kúrò láginjù kúrò. Ọ̀túnba. Olúwa. Ọ̀túnba. Professor David ti wọ̀ yíyá. Olúwa o. Àyíṣà mẹ́bẹ̀. Ìsọ̀yà ti sún. Ọlọ́wọ́ ọyá ṣẹ́kẹ́ bọ́dì. Àyíṣà mẹ́bẹ̀ mẹ́bẹ̀. Ọlọ́lá bẹ̀ bá rẹ̀ o. Oṣù mọ̀ọ́dúnmẹ́. Ọlọ́rẹ́bọ̀ ṣáwọn wọlé òní tẹ̀. Ó yẹ mú mi lọ sí.
Doye, you go dey see money dey use o.
I say like go. I say like go. I say like go.
Doye,
I say like go.
Doye, Doye, Doye.
I say like go.
When I get now,
I say like go.
Doye, when I get now, you go dey see money dey use o.
I say like go. I say like go.
Honorable,
I say like go.
owó bàbá
I say like go.
honorable bàbá
I say like go.
you go dey see money dey use o.
I say like go.
You go dey see money dey use o.
I say like go.
Oya, Ajídọ́yà o.
Ajidoya o. Ajidoya o.
Ajídọ́yà o.
Ajidoya o.
Doye, Doye 1 million.
Ajidoya o.
Doye, Doye 1 million.
Ajidoya o.
Ẹ̀dùn ìṣọ̀kọ̀dúnlẹ̀ o.
Ajidoya o.
Doye, Doye 1 million.
Ajidoya o.
Ẹ̀dí ẹ̀dúró.
Ajidoya o.
Ẹ̀dí ẹ̀dúró.
Ajidoya o.
Ẹ̀dí ìṣọ̀kọ̀dúnlẹ̀.
Ajidoya o.
Ẹ̀dí ẹ̀dúró.
Ajidoya o.
Doye, Doye,
Ajidoya o.
Kó má pariwo jù, kó má pariwo jù, kó má pariwo jù nítorí Doye tó.
Kó má pariwo jù, kó má pariwo jù, kó má pariwo jù.
Nítorí Doye tó. Honorable Nogama. Honorable Nogama, ọmọ ẹ̀dùn sẹ́wọ́n tán náà ọmọ ànàdé. Ọmọ ànàdé kàkí náà bọ́ bá. Honorable Wùdà tó wù lọ pẹ̀lú. Doye, abẹ́ni máa tọ́jú Honorable Edwin. Edwin, black and shine, you no go die, you no go quench. Now we say make you die, go die before you. Ẹ bá mi tọ́jú Edwin. Doye ṣá máa wọlé ọlọ́lá, Doye Doye máa wò ní o. Edwin, how you dey?
Mo wá rírì, mo wá rírì. Mo ti wá rírì.
Bàbá ògo.
Mo wá rírì, mo wá rírì. Mo ti wá rírì.
Bàbá ògo.
Ó rọ́ mi láṣọ.
Ìyanu.
Kí ayé má bà
Mí ní léṣe.
Ọ̀tá dákọ̀ tó
Sí ilẹ̀.
Wọ́n tún fara wọn
Ṣẹlẹ̀ mi.
Ọ̀tá dákọ̀ tó
Sí ilẹ̀.
Wọ́n tún fara wọn
Ṣẹlẹ̀ mi.
Mo fojú òkè.
Orí wọlé. Olúwa òun lọ́gbọ̀nà mi ò jáde. Ẹ̀ka mi ní jẹ́.
Spectacular dance by Engineer Nosakhare Evbuoman. Let me at this point welcome Executive Director, Edo Internal Revenue Service, Mr. Emmanuel Okundoga. Please put your hands together. The men that are making the Obaseki succeed. God bless you. Barrister Omora Mo, we acknowledge you, we welcome you. Thank you for being here. Ladies and gentlemen, you will agree with me that is enough for all. May I also appeal to you to let your light shine. If you came here with your driver and your driver is outside, please send food to your driver or give your driver permission to sit down inside here so that they can serve him food. Particularly if you are going to be traveling after this occasion. So that what happened in 1999 will not happen today. It was a Saturday like this. A high court judge, he came to a party, gave him so much to eat and so much to drink. And when he was going, they sent with him many takeaway. And while he was inside the party, the driver was inside the official car so that nothing will happen to the car. Oh, I'm a there. Around 4 o'clock, the judge told the driver, "Usman, let's go back." They left the journey for Sapele to Abuja by road. From morning till that time, the driver had not eaten. But Oga had enough and many takeaway. From Sapele to Ologbo, the driver did not see anything. From Ologbo to Benin City, he did not see anything. From Benin to Ekpoma to Auchi, he kept quiet until they got to Lokoja around 7:45, 15 minutes to 8 p.m. They were about to cross the bridge at Lokoja, only for the driver to shout and told the judge, "My lord, I can see two bridges ahead. Which one should I follow, left or right?" And the judge said, "Usman, park the car, don't follow anyone." That was when it dawned on him that this man is hungry and he's seeing double. He said, "Usman, go to the boot. There are some takeaway. Take one. Eat, drink quickly so we don't travel too late." And when Usman finished eating, he started the car. He was wearing the seat belt and he said, "Thank you, my lord. The food was delicious." And then the judge asked the driver, "Usman," he said, "My lord, sir, look ahead of you. How many bridges can you still see?" And the driver looked ahead and replied, "My lord, there is only one bridge." And that is how they got to their destination safely. What is the lesson? Take care of your drivers so that your days may be long. Assuming the driver did not talk, which of the bridge do you think he would have followed, original or imaginary? Obviously imaginary. And where would they have ended? Inside the river. And you know God is a faithful God. The driver will not die. Who will die?
Not the accident, oh, the BP alone that I'm falling into a ditch is what will kill the man. Please take care of your domestic staff. Nobody goes to heaven with money. They also don't go to hellfire with money. You cannot have so much and your brother does not have. Go and check yourself. You may not be totally free. Baba is singing hallelujah in heaven. I didn't talk about only God knows what they eat there. Ladies and gentlemen, the owner of this Toyota Sequoia, registration number Edo BEN 319 USL, kindly go and repark. Madam, you are the one they are blocking. Have you sprayed? Maybe now make the same you never go. My feeling you mean. I'm inviting the mother of the family, Mrs. Faith Ezogie Bazuaye, to come and dance with her friends, her husband's family, her husband and well-wishers, and all friends to dance with Iyi Mana. Your Iye, Mrs. Faith Ezogie Bazuaye.
Bàbá mi lókè àdúpẹ́. Yéyéyé àdúpẹ́.
Àdúpẹ́.
Bàbá mi lókè àdúpẹ́. Yéyéyé
àdúpẹ́.
Àdúpẹ́. Ẹsẹ̀ nuru ma òyìnbó mọ́mọ́ o. Ọjọ́ mẹ́tẹ́ Jésù náà bá.
Ẹsẹ̀ nuru mẹ́ ọ̀pọ̀ máa o. Ọyẹ́ mi fi Jésù náà bá.
Ẹsẹ̀ nuru ma òyìnbó mọ́mọ́ o. Ọjọ́ mẹ́tẹ́ Jésù náà bá.
Ẹsẹ̀ nuru mẹ́ ọ̀pọ̀ máa o. Ọyẹ́ mi fi Jésù náà bá.
Ẹsẹ̀ sọ̀rọ̀ o. Mrs. Bazuaye. Ẹsẹ̀ nuru ma òyìnbó mọ́mọ́ o. Ọjọ́ mẹ́tẹ́ Jésù náà bá.
Ẹsẹ̀ nuru mẹ́ ọ̀pọ̀ máa o. Ọyẹ́ mi fi Jésù náà bá.
Ẹsẹ̀ nuru ma òyìnbó mọ́mọ́ o. Ọjọ́ mẹ́tẹ́ Jésù náà bá.
Ẹsẹ̀ nuru mẹ́ ọ̀pọ̀ máa o.
Ọ̀túnba.
Ọyẹ́ mi fi Jésù náà bá.
Ẹsẹ̀ nuru ma òyìnbó mọ́mọ́ o. Ọjọ́ mẹ́tẹ́ Jésù náà kí o.
Ẹsẹ̀ nuru mẹ́ ọ̀pọ̀ máa o. Ọyẹ́ mi fi Jésù náà bá.
Ikinesa kome ni yàrá. Ikinesa kome ya kí o mano safu na. Honorable Sasu Isebo, ọmọ tó sàjẹ́rẹ́ náà tó kọ́ bá tẹ̀lé tó yí, ọmọ ẹ̀nà sáwọn tọ̀nà ọmọ tó dé o. Ẹsẹ̀ dúró mẹ́rin wọ́n mọ́mọ́ o, ọyọ́ mi gbé Jésù lọ́ba.
Ẹsẹ̀ nuru mẹ́ ọ̀pọ̀ máa o. Ọyẹ́ mi fi
Ẹ fún mi ní bàtọ̀ṣọ yẹn. Honorable iṣẹ́ ìṣẹ́bọ̀. Onídìí gbé mi sókè. Ṣèyí ṣèyí lulu fún mi o. Ẹ fún mi ní bàtọ̀ṣọ yẹn. Ọjọ́ wọ́n ti bẹ̀rẹ̀ lọ́wọ́ mi.
Kí ni túmọ̀ bẹ̀rẹ̀ gẹ́gẹ́?
Wọ́n dá ọlọ́run. Wọ́n ti bẹ̀rẹ̀ lọ́wọ́ mi.
Kí ni túmọ̀ bẹ̀rẹ̀ gẹ́gẹ́?
Òjò. Wọ́n dá ọlọ́run ọlọ́run náà. Ẹ bá mi tọ́jú bọ́sẹ̀ o. Àwọn Saudi connection. Ọlọ́lá mo máa rẹ̀. Ẹ̀yà yára mi tẹ̀mí pàtàkì. Báṣọ ayé sábà wọlé o. Ó ti yá. Báṣọ ayé sábà wọlé o. Báṣọ ayé sábà wọlé o. Àwọn kan kò fẹ́ máa wọlé o. Ẹlọ́sọ̀ lọ́lẹ́kùn lè níta mọ́. Ó yá báṣọ ayé máa wọlé o. Yóò yóò. Báṣọ ayé máa wọlé o. Ayé àkọ́bẹ̀. Ṣé mo lọ lárí lọ́rẹ̀? Agbára mi tẹ̀mí o. Aya àkọ́bẹ̀ sábà wọlé o. Ó yá báṣọ ayé máa wọlé o. Ẹ sáré. Ẹnjìnìà Bẹ́sẹ̀ sáré o. Nọ́sà nọ́sà ṣẹ́kẹ̀ bọ́dí. Nọ́sà nọ́sà o. Ọlọ́lá mo bá ròde. Ẹgbẹ́ mi kí ẹ̀yin wò. Ẹni bá kú ẹni bá kú. Ẹni bá kú sábà wọlé Since you were born, and now you are growing up.
You have never seen the Lord in it.
Mrs. Masoye, I said since you were born, and now you are growing up.
You have never seen the Lord in it.
Have you seen?
No, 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 no. You have never seen the Lord in it.
That's why have you seen?
No, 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 no. You have never seen the Lord in it.
Ẹni bọ́kùn ní yágàgà o. Ẹni bọ́kùn jẹ́ lẹ́ni. You go dey see money dey use. Ajina no saka e. No, no, no,
No, no, no, no, no. You have never seen the Lord in it.
I said since you were born, and now you are growing up.
You have never seen the Lord in it.
No saka e. Since you were born, and now you are growing up.
You have never seen the Lord in it.
No, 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 have you seen?
No, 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 no. You have never seen the Lord in it.
Ẹni bọ́kùn have you seen?
No, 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 no. You have never seen the Lord in it.
Ó mà sí mú mi gbàgbé gbogbo rẹ̀ o.
Ìbànújẹ́ ìgbàgbọ́.
Ó mà sí mú mi gbàgbé gbogbo rẹ̀ o.
Ìbànújẹ́ ìgbàgbọ́.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè ló jẹ́.
Ẹni bọ́kùn.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè ló jẹ́.
Ayisa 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 ayisa. Ayisa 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 ayisa. Ayisa ayisa. Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ayisa. Àṣewẹ́rẹ́ ní Ṣolúwa. Ọba tí mo pè tó. Wẹ́rẹ́ wẹ́rẹ́.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Ayisa ayisa o.
Ọba tí mo pè ló jẹ́.
Lọ́sàkà ẹ̀.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Lọ́sà lọ́sà lọ́sà.
Ọba tí mo pè ló jẹ́.
See, I no go stop, I no go stop you, I no see no stop.
I no go stop, I no go stop if I no see you.
No Sakai, I get to my gentle character. I no go stop, I no go stop if I no see no sound.
I no go stop, I no go stop if I no see no
Gentleman, no sir, no sir, engineer, no sir, you go dey see money dey use.
As you like go, as you like go,
I tell you quick, oh,
as you like go, as you like go,
quick, ọ̀rẹ́kẹ̀lẹ̀ wà.
as you like go,
You go dey see money dey use o.
as you like go,
Quick, oníṣẹ́ mi,
as you like go,
ẹni ló sọ o.
as you like go,
Quick, quick, ọ̀rẹ́kẹ̀lẹ̀ wà o.
as you like go.
Ọ̀yà ọ̀yà tó bá jẹ́ ní sìgá lè lúwa.
Spectacular dance time by Mrs. Faith Ezogie Bazuaye, together with her husband, Mr. Bazuaye, friends and well-wishers, thank you very much. Thank you so, so much, particularly for the generosity of your guests, to the band, to the MC, and to everybody. It's important to put on notice that you are all doing so well. We have two more to go. You know there's coffee. So 6 o'clock is our deadline here. But you understand too, it has been lifted. Apata, where you are. But I know that as law-abiding, let's obey to avoid stories that touch. You know, Nigeria has a way of turning things over. When the coffee was on, they interviewed a woman at New Benin Market, and she said the coffee should be lifted. We are hungry. Nigerians are very wonderful people. In other clients, when they see the traffic light showing red, they will stop. But in Nigeria, when it's showing red, what will happen? They speed the more. Okay, and at the end of the day, there's so much hold up in Benin in the last couple of weeks. Why? Too many vehicles or too many bad drivers. To drive is becoming very uninteresting. And by the time they patch their cars, they start to speak grammar. And then I witnessed one at Boundary Road. The young man did not wait for the traffic light, and they patched each other's car. Hold up unnecessarily. And I told them, why don't you park your car and continue your discussion so that the rest of us can pass? They went, no, how can this man bash my car? Where will you not wait for me? How many minutes will you wait for me? Look at what you have done to my car. And the other man replied him, how dare you shout at me? You don't raise your voice when you're talking to me. Do you know who I am? And the other man replied him, who do you think you is? When I heard that drama, I got interested in the matter, so I moved closer. Only for the other man to reply him, look at you, illiteracy. Look at the kind of English coming from your mouth. And I knew the two of them were birds of the same feather. I had to make a U-turn. It's important, now game or Webe, go to school and learn how to speak English.
It's very important. It is now time to invite Mrs. Osarieme Otasowie, Novie Baba, to come and dance with all our friends. Well, she has been very busy. And to join Mrs. Osarieme Otasowie, you know she's a crowd puller. She's there for people. She attends people event. I'm not surprised people attended her own. There was a big man at Ubo. When they invite him for party, he will not go. He will send envelope. They invite him for birthday, he will not go. He will send envelope. They invite him for marriage, he will not go. He will send envelope. They will invite him for burial, he will not go. He will send envelope. And then the father died. And then he brought 13 cows, tied many along the street, brought musicians, and then the canopy was empty. All the neighbors, all the friends, they started to send envelope. They dropped their envelope and made a U-turn. And the man and the wife were crying. The wife had to go from house to house. Envelope in on the phone. You must learn. Don't worry. Just don't distract me. You don't know that this talk make them they call me. Now you want feed my family. If you get where you go close, go. You dey fear coffee. Tell them say na me send you come party. Police is on strike. So, ladies and gentlemen, it is the turn of Mrs. Osarieme Otasowie, together with her husband, Mr. Otasowie, a man of noble character, from the renowned Otasowie family. And to join them because of time to come once. Office of the Accountant General. I've seen my friend, they gave me a specific instruction not to call name. So I'm obeying, sir. That's why I have not called your name. It's not because I have not seen you, because we know you like to be very quiet. God bless you. Office of the Accountant General, Edo State, St. Joseph's Catholic Church, parishioners, St. Mary Obe, you are also invited. The BCA and all friends and well-wishers to join Mrs. Osarieme Otasowie as she comes with her friends and her well-wishers to dance now. Olaliko music.
Èmi ò lè ṣe kẹ́mi báyìí ọ́. Èmi ò lè ṣe kẹ́mi báyìí bàbá. Our Father who art in heaven, hallowed be thy name. Hallowed be thy name. The kingdom come,
Thy will be done on earth.
As it is in heaven.
Amen.
And forgive us
Our trespasses,
Father,
is thy kingdom,
the power, Òjò rọ̀ lónìí bàbá wa. Ṣùgbọ́n gbà wá lọ́wọ́ Bìlísì. Torí ìjọba
Ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀. Àmín.
Gentleman lucky lucky mẹ́wòó ní yàrá o. Lucky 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 Roche. Gentleman lucky yo, you go dey see money dey use. Mr. and Mrs. Lucky. Father
Is the kingdom
and power
and the glory forever and ever.
Father
Is the kingdom
and power
and the glory
forever
and ever. Amen.
Le, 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 le. Wà mú lè ríṣẹ́. Wà mú lè ríṣẹ́. Mo fi láàyè mi
Fún ọ, bá mo lè rí ṣe.
Wà mú lè ríṣẹ́. Wà mú lè ríṣẹ́. Mo fi láàyè
Mi fún ọ, bá mo lè rí ṣe.
Ẹni màdé mọ́sẹ̀ bẹ̀rẹ̀ yá yìí mọ̀ mọ́. Ẹni màdé mọ́sẹ̀ bẹ̀rẹ̀ yá yìí mọ̀ mọ́. Gentleman Idahosa, ọmọ ló ṣàgẹ́rẹ́ màmí mọ́nà bá tẹ̀lé lórí. Ẹtí wàjẹ́ mọ́sẹ̀ bẹ̀rẹ̀ ṣàyẹ̀ yóò wà wọ́n. Ẹtí wàjẹ́ mọ́sẹ̀ bẹ̀rẹ̀ ṣàyẹ̀ yóò wà wọ́n. Oya oya o, oya o, oya jẹ́ ká jọ jó.
Ọ̀yẹ̀mẹ̀ mo bá ròde o, olóríire. Ọ̀yẹ̀mẹ̀ ṣe kí ọmọ mi, mo ṣe mọ̀ dúpẹ́. Ọlọ́lá gbajúmọ̀ mi, ọ̀yẹ̀mẹ̀ ṣe kí ọmọ mi. Ọ̀lọ́lá mo bá ròde o. Jayéjayé ló ní sèmi pàtàkì, o ṣe. Ẹgbẹ́ mi tọ́jú ẹnjìníà tó sábàárẹ̀. Ọlọ́lá gbajúmọ̀ ló ní sèmi o. Torí pé Ọlọ́run ti sọ̀rọ̀ wá dayọ̀. Ọlọ́run ti sọ̀rọ̀ wá dayọ̀. Kí ni máa jẹ́ gbàgbé àwọn olùfẹ́ mi? Kí ni máa jẹ́ gbàgbé àwọn olólùfẹ́ mi? Èrò bá mi kí ó ní tèmi o, ọlọ́lá mi o, Dennis. Dennis, ẹ̀rọ mọ́mọ́ o, ẹ̀rọ mọ́mọ́ dàbí. Àwọn tí Canada connection, Dennis, owó ẹ̀jẹ̀ o. Ẹ̀rọ mọ́mọ́ congratulations, Dennis. Ọlọ́run ti sọ̀rọ̀ wá dayọ̀. Ọlọ́run ló sọ̀rọ̀ wá dayọ̀. You call me. You care for me. You fight for me. Oh,
Jesus, you know they use me play.
nah,
You know they use me play.
Èpọ̀n mẹ́màrí èrè. Lábàbá mi. Ùrù mẹ́màrí èrè. Lábàbá mi. Somebody man, ẹ̀pọ̀n mọ̀ kẹ́gbẹ́ o. Ọkọ̀ ọ̀nà sábà o. Ayé iná o. Ọkọ̀ ọ̀nà sábà o. Wọ́n kì í má rí ẹ̀pọ̀n mẹ́nu sàmẹ́yà. Òkúta ní gbọ́dọ̀. Mẹ̀gà sùnú gẹ̀gbẹ́ yà o. Òsàkà wẹ̀sẹ̀ nàmọ́. Ẹ̀pọ̀n mọ̀ kẹ́gbẹ́ o.
Ọlá sábà wọlé olóríire. Ẹ jẹ́ yọ̀rọ̀ ní tèmi ò, ẹ bá mi kí Ọ̀túnba. Ọ̀túnba náà dà òye o.
Olóríire dáadáa.
Ọ̀túnba náà dà o.
Olóríire dáadáa.
Ọ̀túnba.
Orí ló bá ẹ ṣe o. Ọ̀tá ìmáyà ẹ o. Orí ló bá ẹ ṣe o. Ọ̀tá ìmáyà ẹ o.
Ẹ tọ́jú Ọ̀túnba mi. Àwọn tí ṣẹ́gun ṣẹ́gun o. Ṣẹ́gun máa wọlé o. Alọ́lá òní tèmi o. Ẹ̀yìn ẹ̀yìn alẹ́. Ó dà sọ́wọ́ ẹ̀ṣẹ́ kí ọba di. Èèyàn ní sanwó èèyàn, èèyàn èèyàn. Èèyàn ní sanwó èèyàn. Mo ní èèyàn ní sanwó èèyàn o. Èèyàn ní sanwó èèyàn. Èèyàn ló yìnbọn pààyàn o. Èèyàn ló máa yọ nílé. Èèyàn ní sanwó èèyàn o. Èèyàn ní sanwó èèyàn o. Ó yá blessed assurance. Jesus is mine. And what a
Of glory divine,
I was.
salvation, what is the blood? Born of the Spirit, what is the Lord? This is my story, this is my song, praising my Savior all the day long. This is my story, this is my song, praising my Savior all the day long.
Everybody praise the Lord. Oh, yeah, praise him every day. Oh, yeah, praise the Lord now. Oh, that's all we are praising every day. Oh, yeah, praise the Lord now. Praise the Lord, praise him every day. Jehovah, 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 Jehovah. Oh, yeah, Ajibola, praise the Lord now. Oh, yeah, praise the Lord now. Jehovah, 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 Jehovah. Oya, ìbùkún Olúwa yóò rọ̀. Jẹ́ kó rọ̀ sórí wa. Òjò ìbùkún Olúwa yóò rọ̀. Jẹ́ kó rọ̀ sórí wa. Bàtọ́ bá rọ̀, bàtọ́ bá rọ̀, ara yóò dùn wá.
Ara yóò tù wá. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá. Òjò ìbùkún Olúwa yóò rọ̀, yàtọ̀ sórí wa. Mo mà ti rọ́jú rẹ̀ lọ́wọ́. Èdùmàrè ti ṣẹ́gun fún mi. Èmi mà ti rọ́jú rẹ̀ lọ. Ọ̀nàrẹ́bù sọ́sà o. Sọ́sà ọlọ́lọ́mọ bá ròde. Ṣáma wọlé olórí rẹ̀. Ọ̀bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ọ̀gá. Iye lọ sábẹ́ àpáta. Ọ̀bá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ọ̀gá. Ebi ebi ebi. Àdúrà tí mo gbà o. Bàbá ti mú wọlé. Mo mọ̀ dájú pé
Spectacular dance. We thank Mrs. Osarime Otasoye and her lovely husband, together with all their friends. God bless you all. I want to specially thank all our caterers and vendors, weddings and things. Thank you very much, Emokiniavo. We also thank Big T Food. We thank you very much. Tari's Kitchen. Thank you very much also. It is now the turn of Alagbode, our medical practitioner par excellence, Dr. Omuyi Ewoma, together with his lovely wife, all friends and well-wishers. We especially thank the NBA chairman, Benin Branch, Barrister Oiwo. We thank you for being here. It is now the turn of Dr. Omuyi P. Ewoma, with the time at few minutes to 5 p.m. I'm sure at the dot of 5:30, we should be calling it a short here. With the closing formalities to meet 6 p.m. coffee time. So please, with the time at to 5, we still have time for our doctor to dance with all his friends and well-wishers. If you know you love Dr. Omuyi, can I see you give him a round of applause? I be your friend, not before mouth. It is now time to show it. If you don't get change, we get change. When you come to the dance floor, we give you change. Professor, music.
Ẹ̀yin olólùfẹ́ wa. Ọlọ́run má pẹ́ ní ìgbà tó wà láàrin wa.
Ká máa rí ṣe títí dọjọ́ alẹ́, ìṣe onídúró.
Àríṣe òbí wọlé.
Mo lọ sínú ìjọ mímọ́.
Pásítọ̀ Bẹ́ẹ̀kọ́.
Mo lọ sínú ìjọ mímọ́. Mo ti fọwọ́ mi kọ̀wé òwe, èmi kò ní kábàámọ̀.
Oya máa gbọ́ òòlì.
Are you Lord? For creation, are you Lord? Worthy is your name. We worship your majesty. Awesome God, great one. You alone, mighty are your miracles, standing on your holy name. Lord, we bow and worship you.
Holy
Are you Lord?
of creation,
Are you Lord? Worthy is your name. We worship your majesty.
Awesome God,
Awesome God, great one. You alone, mighty are your miracles, standing on your holy name. Lord, we bow and worship you.
You are great, yes, you are. Holy One.
You walk upon the sea, you raise the dead.
Oh,
You reign in majesty, mighty God. Everything written about you is great.
You are great, yes, you are.
Holy One, walk upon the sea, you raise the dead.
Engineer
Reign in majesty, Almighty God. Everything written about you is great.
You are great, you are great, too great, you are great, you are great, you are great, oh,
You are great, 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 you are great,
you are great, you are great, too great, you are great.
you are great, you are great, you are great, you are great. Everything written about you is great.
Ṣé bàbá ìtọ́jú onítèmi ẹ̀mí sásà o? Àtúnlẹ̀wé sásà o. Ọlọ́lá mi máa ṣe bí ìṣe mo dúpẹ́. Ọlọ́lá mo bá rẹ̀ lè ṣe sásà ṣe máa wọlé o. Ó gbọ́ ṣe máa wọlé. Ìyáyá lè jẹ́ máa wọlé o. Sásà olórí rẹ̀ ọgbẹ́ ìyàmá. Ọmọ náà bí ẹsẹ̀ méje máa wọlé o. Olórí rẹ̀. Ọ̀nàrẹ́bù gbẹ́sẹ̀ mi ṣọ́mọ wulẹ̀ òṣèlú lè sí mọ́. Jésù nìkan lórísun ayọ̀ mi.
Bàbá ò ṣe o.
Jésù nìkan lórísun ayọ̀ mi.
Bàbá ò ṣe o.
Ẹbí Ìdáwọ́sà jẹ́jọ́ pẹ̀lẹ́ tó dára. Ẹnu tí mo ní mo fi kọrin. Ẹnu tí mo ní mo fi kọrin.
Bàbá ò ṣe o.
Jésù nìkan lórísun ayọ̀ mi.
Bàbá ò ṣe o.
Jésù nìkan Ẹ bá mi kí ìdáwọ́sà. Thank you, thank you very much. Ọlọ́lá ní tèmi. Yẹ́sọ̀rọ̀, yẹ́sọ̀rọ̀. Ẹ kí ọlọ́lá o, ẹ kí ọlọ́lá o, ẹ bá mi kí òní tèmi. Honorable Gẹ́gẹ́ bí Yàpá, Òṣèmọ̀dúwà. Gentleman with a gentle character, humble politician. You no go down, you no go question. Who say make you die? And you go down before you. Jésù nìkan lórísun ayọ̀ mi o.
Bàbá òde o.
Ẹ̀jìnà wọ́n kan Emmanuel ọlọ́lá mo bá ròde. Ọwọ́ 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 kan. Ẹ̀jìnà ọwọ́ kan Emmanuel ọlọ́lá mi ṣá máa wọlé tó ṣe. Ẹ̀jìnà Emmanuel wọ́n máa wò ó òwe mú sáwọn sọ́jà mi. Jésù nìkan lórísun ayọ̀ mi.
Bàbá òde o.
Jésù nìkan lórísun ayọ̀ mi. Doctor,
Bàbá òde o.
doctor, doctor, enemy of HIV. Doctor, doctor, enemy of gonorrhea. Doctor, doctor, enemy of gonorrhea. Ẹ tọ́jú ejiro, ejiro, ó yá shake your body. Ajẹ́tọ̀ ajẹ́tù kárátà, ọlọ́lá mo bá ròde ìgòdì sí mọ́ni lèyí. Jésù nìkan lórísun ayọ̀ mi yé.
Bàbá òde o.
Bàbá ó ṣe bàbá. Bàbá bàbá.
Ó ṣe bàbá.
Bàbá
Ó ṣe bàbá.
bàbá bàbá.
Ó ṣe bàbá.
Ọ̀gá ọ̀gá. Ọ̀gá ọ̀gá. Ọ̀gá ọ̀gá. Ọ̀gá ọ̀gá. Ṣẹ́rí ògo Ọlọ́run tó bára hàn nínú ayé mi. Ògo Ọlọ́run tó bára hàn nínú ayé mi. Ògo tó kò ní bàjẹ́ o, ẹ bá mi ṣàmì o. Ọyọ́ mi kò worship my God o. I go shout hallelujah. Me, I go worship my God o. My God do well for me.
I go worship my God, oh. I go shout hallelujah. Me, I go worship my God, oh. My God do well for me.
I go worship my God o. I go shout hallelujah. Me, I go worship my God o. I go do well for me, yeah.
I go worship my God, oh. I go shout hallelujah. Me, I go worship my God, oh. My God do well for me.
I
Àjọ máa gbé bárọ̀ pẹ́. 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 Dodo re mi.
Thank you, Dr. Omoye Evbuoman, together with his wife, family, and friends. Let me at this point welcome one of the finest political heavyweights that can best be described as a pillar of the current success we enjoy in Edo State. Honorable Member, House of Representatives, representing Oredo Federal Constituency, and the only man in the political history of Oredo Federal Constituency to get a second term ticket. Engineer Dr. Omoregie Ogbeide-Ihama. Can you make some noise to welcome him? We appreciate you for the political sagacity for which you have redefined Edo political landscape in the current dispensation. We are proud of your antecedents, and this is the Edo State PDP agents At the just concluded gubernatorial elections that brought victory to Edo State. Dr. Omoregie Ogbeide-Ihama, we are pleased with you. I also like to welcome the Honorable Commissioner for Culture, Tourism, and Diaspora, a member of the National Executive Council of the PDP, Honorable Larry Ogieva. Can we also put our hands together to welcome him? We thank you for coming to show solidarity. On your honor, I will invite again Engineer Nosakhare Ewoma to dance with Dr. Omoregie Ogbeide-Ihama, Honorable Larry Ogieva, together with all the friends and well-wishers that have just arrived. As the first son, Engineer Nosakhare was the first to dance. Zebu kponu na ze ọtẹ nọ aghan, nọ da nẹ ẹvbo, nọ ru nẹ ẹvbo. Engineer Dr. Omoregie Ogbeide-Ihama, Chairman, House Committee on Culture, will be invited to the dance floor once again. But let me appeal to the owner of this Lexus, Abuja 551 NC, to please repark. Another Toyota RAV4, UBJ 256XZ, to please repark.
Ọlọ́láyé mo bá ròde ní tèmi tìrẹ lọ́jọ́ gbogbo. Ẹ̀pọ̀n náà ọ̀kẹ́ náà sàn ó.
Ọ̀bùyí ọ̀bí tó wá, ọ̀bùyí ọ̀bí tó wá mẹ́.
Ẹ̀pọ̀n náà ọ̀kẹ́ náà sàn ó.
Ọ̀bùyí ọ̀bí tó wá, ọ̀bùyí ọ̀bí tó wá mẹ́.
Wàjárí ẹ̀pọ̀n mẹ́nu sànà bẹ́ o.
Just now,
Wọ́n ẹ̀kọ́ nílé ẹ̀kí. Wọ́n máa gbé nábì ẹ̀mọ́. Wọ́n kì í tiẹ̀ náà wáyé.
Ọ̀rọ̀ kékeré ó ẹ̀rí kan.
Wa do kẹ ni ri ugbo. Wa ma miẹn nọ miẹn ọmọ. Wa ghi te nọ wẹ. Agbọn te ni gbiyaja, ẹyin ni, ọtẹn mi gbiyaja. Ọ̀rọ̀ wù gẹ́gẹ́, ẹ̀rígbó. Wa do kẹ ni yẹ ki. Ọmọ mi nọ mi ọmọ. Wa ghi te nọ wẹ. Agbọn te ni gbiyaja, ẹyin ni, ọtẹn mi gbiyaja. Ọ̀rọ̀ wù gẹ́gẹ́, ẹ̀rígbó. Ẹgbọ́n kẹ́mi Òsàndẹ́lá. Honorable Doctor Ọ̀gbẹ́ni Yama. Honorable Larry Ogieva. Ugata Ugata. Larry Ogieva. Ọlọ́láyé mo bá ròde. Wá dé kẹ́kẹ́ yẹn. Ọmọ mi nọ mi ọmọ. Wa ghi te nọ wẹ. Agbọn te ni gbiyaja, ẹyin ni, ọtẹn mi gbiyaja. Ọ̀rọ̀ wù gẹ́gẹ́, ẹ̀rígbó. Dànù jẹ́kẹ́ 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 mẹ́wọ́. Ìmọ̀ yìí dá wọn sàmì. Ojeke jeke, ojeke ọsọ bàbá. You go dey see money dey use. Ọkọ, I'm so bàbá wẹ̀wọ̀.
Peter, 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 oh. No son, no son. Bẹ́ẹ̀ni ayé mi no sọ mi. Ọlọ́lọ́lọ́lọ́lọ́ tọ́jú lòdì. No sọ mi yóò yá. Ẹ̀gbọ́n mi dájú Peter, Peter, oh. No sọ mi. Ọlọ́lá nìyẹn o. Ọlọ́lá nìyẹn o. Nosa, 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 nosa. Engineer, engineer o. Nosa tẹ̀ ẹ̀ o. Ọlọ́lá nìyẹn o. Nosa tẹ̀ ẹ̀ wọ́n o. Nosa, nosa, nosa tẹ̀ ẹ̀. Ọlọ́lá nìyẹn o. Ọlọ́lá nìyẹn o. Ọlọ́lá nìyẹn o. Ọlọ́lá nìyẹn o. Ó Chineke ịdị mma o. Chineke ịdị mma. Chineke ịdị mma o. Onye kere ụwa bụ Chukwu lọlọ. Onye kere ụwa bụ Chukwu lọlọ. Igwe, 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 igwe. Oh,
I'd like also to invite once again Mrs. Faith Ezoke Bazuaye, The first daughter to dance with her husband and all their friends and associates that have just arrived. And the music from Professor Laleko will continue. But let me welcome a royalty, Prince and Mrs. Osama Erediawa. We acknowledge you. We welcome you, a prince of purple blood, the senator. It shall be well with you. Mrs. Bazuaye, it is time to dance with your husband, friends, and well-wishers again. Professor, music for the first daughter.
Oh yeah, Jesus, I thank you. You do well, I love you. You don't make my life better. I go to bless you forever. Oh, you be Baba.
Jesus, I thank you. You do well, I love you. You don't make my life better. I gonna praise you forever. You be Baba.
Jesus, I thank you. You do well, I love you. You don't make my life better. I go to bless you forever. Oh,
Jesus, I thank you. You do well, I love you. You don't make my life better. I gonna praise you forever. You be Baba.
you do well, oh.
You take care of me.
You do well, oh. You take care of me. Mrs. Basoye, Basoye, Oshemodupe. Mr. and Mrs. Basoye. I keep on my gentle character. Ọlọ́lá ni o. You no go there, you no go quench like like. Basu basu. You do well, oh. You take care of me. Olúwa ló sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́.
Hallelujah. Hallelujah.
Orí burúkú kì í ṣe tèmi o, mo dúpẹ́.
Hallelujah. Hallelujah.
Ẹbí bá sọ ayé, ṣé mo dúpẹ́. Bá sọ ayé o, ọlọ́lá mo bá ròde. Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́ bá sọ ayé.
Hallelujah. Hallelujah.
Ọlọ́lá onítẹ̀mí Jude, gentleman with a gentle character.
Nosa, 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 nosa. Ìmọ̀ ìmọ̀ ìlà ọ̀sà máa wọlé o, ẹ bá mi tọ́jú ọ̀túnba. Ah, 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 hallelujah. Ah, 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 hallelujah. Ah, ah, hallelujah. Ah, ah, hallelujah. Ìmọ̀ ìlà ọ̀sà, ìlà ọ̀sà. Gentleman, you don't get you better. Ọlọ́lọ́mọ bá ròde, ìmọ̀ ìlà ọ̀sà, ọmọ tó sàdéhùn tàbí tó bá bá dàgbà tó. You go dey see money dey use, ọ̀túnba sọ́mà wọlé o. Ah, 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 hallelujah. Ah, ah, hallelujah. Ah,
Hallelujah. Hallelujah.
oya, iye, oya, mọ̀sánná o. Ìlànà wẹ́gẹ̀rẹ̀ lọ́wọ́ yẹ. Àjọpọ̀ kúgà mú gé níbi ọ̀rẹ́. Ìyẹ́ ọyẹ mọ̀sánná o. Ìlànà wẹ́gẹ̀rẹ̀ lọ́wọ́ yẹ. Ayọ̀mọ̀ kúgà mú gé níbi ọ̀rẹ́.
Wẹ